Màá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn alátakò mi, màá sì bọ̀wọ̀ fún wọn, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàíjíríà tuntun Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí pé òun kò ní í rán ọ̀rọ̀, bẹ́ẹ̀ lòun yóò fa àwọn táwọn jọ dupò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún yìí mọ́ra, torí òun ò rí wọn bí alátakò rárá. Ó ní gbogbo wọn ni wọ́n kúnjú òṣùwọ̀n láti di ààrẹ, Ọlọ́run kan sọ pé òun ló máa já mọ́ lọ́wọ́ ni, torí ẹ̀ òun máa fi ọ̀wọ́ kó wá wọn wọ̀ wọ́n dáadáa. Tinubu sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ fúngbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n búra wọlé fún un tán gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà kẹrìndínlógún lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ní gbàgede Eagle Square nílùú Àbújá. Ó lóun yóò ṣiṣẹ́ láti mú kí ìṣọ̀kan wà láàrin àwọn èèyàn orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ló rọ àwọn tí wọn kò ṣàtìlẹ́yìn fún un lásìkò tó ń dupò ààrẹ láti gbárùkù ti ìṣèjọba òun fún ìtẹ̀síwájú ìlú. Ó ní fáwọn tí wọn ò tì mí lẹ́yìn, mò ń rọ̀ yín láti má ṣe jẹ́ kí ìjákulẹ̀ tàbí bí ọ̀rọ̀ kò ṣe rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ dá yín lọ́wọ́ kọ́ láti gbé orílẹ̀-èdè yìí ga nípasẹ̀ àjọṣepọ̀ wa. Bákan náà ló tún sọ pé ipò adarí Nàìjíríà tóun wà kì í ṣe láti fọ́ ìlú sí wẹ́wẹ́ tàbí láti fa ìyapa láàrin àwọn èèyàn, bí kò ṣe láti ṣe àtúnṣe. Ó ní àbájáde èsì ìdìbò yìí ṣàfihàn èrò aráàlú, àmọ́ ṣá o, oríire ìjáwé olúborí mi kò ní jẹ́ kí n jẹ́ ọmọ Nàìjíríà ju ti àwọn alátakò mi lọ. Èyí kò sì sọ pé káwọn náà má jẹ́ ọmọ Nàìjíríà tòótọ́, títí láé ni wọn yóò máa jẹ́ ti tèmi. Wọ́n ti gbé nǹkan tó dùn wọ́n lọ́kàn lọ sílé ẹjọ́, ẹ̀tọ́ wọn sì ni láti lọ síwájú adájọ́. Sí ẹ̀yin alátìlẹyìn mi, ẹ ṣeun. Fáwọn tí wọ́n dìbò síbòmíì náà, mò ń nawọ́ ìfẹ́ sí yín láì wo ti òṣèlú. Mo fẹ́ kẹ́ ẹ gbà á nítorí ìṣọ̀kan orílẹ̀-èdè yìí àti ti ọmọ ìyá tá a jẹ́. Ní tèmi, ọ̀rọ̀ òṣèlú ti ré kọjá, àwọn ọmọ Nàìjíríà làwọn tí mò ń rí báyìí. Ó ní gbogbo àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà láti agbègbè Niger Delta dé Èkó dé Àbújá tó fi mọ́ Onitsha ni wọ́n jẹ́ èèyàn òun, àti pé pẹ̀lú ìfẹ́, ìwà ìrẹ̀lẹ̀, àánú àti ọ̀wọ̀ lòun yóò fi máa darí wọn gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.